Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yẹn a máa mú ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Mo rò pé àkókò tá à ń try láti manage ilẹ̀ afẹ́ mọ́ bá wa ní ìdí ọpẹ́ dídá, nítorí pé orí Ọlọ́run pọ̀, àdẹ̀lẹ̀dọ́pẹ́ tán láéláé, a máa dúpẹ́ náà ni. Tí bá bẹ̀rẹ̀ látẹ̀yìn níbi àwọn bàbá wa tó wà lórí ìjókòó yìí, láti ìgbà tí Ọlọ́run ti pé bàbá tèmi sọ́dọ̀, àtìgbà yẹn lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ ti ń yọjú. Ọ̀pọ̀lọpọ̀ náà lọ́wọ́ àpẹ́ náà bá tẹ́ òkú sínú sàárè. Àti níwájú mi ń bì láti ọ̀dọ̀ wọn tájọ́ ṣiṣẹ́, àtọ̀dọ̀ gómìnà, deputy governor àti House of Assembly àti gbogbo, ojoojúmọ́ ni gbogbo wọn yọjú every day since last Tuesday. In fact, it got to a stage and I was telling some people, "I'm becoming envious of my father. Ah, can you imagine this crowd? We are not even ready láti lọ báyìí," because it has been so marvelous and so surprising. Nǹkan tẹ́yìn ò rò tẹ́lẹ̀, and if we look at the magnitude of people from last Tuesday up to yesterday, ah, mo mọ bí téèyàn ti fẹ́ dá ọpẹ́ yẹn o. Ìfá mi mọ bí tí èèyàn ti lè dá ọpẹ́ yẹn. Ìfá ìjọ ta sì kú gan, èmi ò ríran náà, so I was unconscious of my surrounding on that very day. But the people that came the second day were telling me pé èrò tó kọjá, because I was contemplating on holding this prayer at a public school close to us, and they were like, pẹ̀lú èrò tó wá yẹn lẹ́fẹ̀ẹ́ lọ síbi báyìí, ṣé èrò bẹ́ẹ̀? Mo ní èrò wo? Wọ́n ní èrò tó wá yẹn, tí irú ẹ̀ bá wà ní school yẹn, Ọlọ́run má jẹ́ kí school yà. So àwa bẹ̀rẹ̀ a máa dúpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ bọ́lọ́run fún mi ní bàbá tó bí mi. Mo dẹ̀ dúpẹ́ bọ́lọ́run bá wa dà á lágbà. Mo dẹ̀ dúpẹ́ bọ́lọ́run jẹ́ kí wá nú ẹbí tí mo ti wá, nínú ẹbí Ọbaṣá. Ìdí tí mo ṣe ni mo dúpẹ́, bàbá mi àtẹ̀gbọ́n ẹ̀ wọ́n máa ń sọ nǹkan kan, and caution words tí wọ́n nìyẹn. Ẹ mọ̀ pé àwọn ọmọ kéékèèké tá a bá ti fẹ́ máa á ní má mú gbó, tó bá mú gbó máa ya wèrè ni o, má mú gbó, tó bá mú gbó máa ya. From childhood, so it stuck in my brain up to mo fi dìbí bọ́lẹ̀. So tí bá ti rí èèyàn tó máa ń kọ́ ilé yóò ní pẹ́ ya wèrè up to this moment, because the fear was there. And the second one, they will ask me, "Close your eyes." Tí bá ti dijú, á ní ta lórí, màá ní mo rí èèyàn kankan. Tó bá ti kú òní rí wa mọ́. Èwo tó ní kó yes, wọ́n ní á ní dijú ẹ o, close your eyes. What did you see? Màá ní náà, tó bá ti kú, tó bá ti wùwà burúkú, tó òní rí èèyàn kankan mọ́. So from there, caution words. So èmi náà wà wọ̀ pé bí wọ́n bá máa kú, kò ní rí èèyàn ẹ̀ mọ́, so kò ní kú. Èyí tó dẹ̀ jẹ́ pé ẹ̀ first born tó dé òun lòún tẹ̀lé, ìyá ní wá ń bì, kí lorúkọ ẹ̀? Màá ní Múdà Ọbaṣá. Á ní kí ni tiẹ̀ gangan Múdà? Kí ni Ọbaṣá? Ìwọ kọ́ ló ń jẹ́ Ọbaṣá, gbogbo wa là ń ṣe kí ni là ń jẹ́ Ọbaṣá, má bà wá lórúkọ jẹ́ o. So those are the words tó fi guide àwa àfi ń dàgbà. Even though tá a bá ń show tendency pé a fẹ́ ya nǹkan, a máa rántí pé má bà wá lórúkọ jẹ́, ẹni tó bá ti kú kò ní rí nǹkan gbó, ẹni tó bá dẹ̀ mú gbó ó máa ṣe kí ni, ó máa yà. Tó mo dúpẹ́ bọ́lọ́run fún ọ òbí àti ìdílé tí mo dẹ̀ ti wá. And bó ṣe ti lè torí àwọn ọ̀rọ̀ yẹn ó ń guide wa, àwa náà dẹ̀ ti ń bímọ, àfi ń guide àwọn ọmọ wa. So mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi tó bí mi, Ọlọ́run dẹ̀ bá dà wọ́n lágbà, Ọlọ́run bá mi tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀. Èyí tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ náà tí ẹ náà ti lọ, ìyẹn náà Timothy Ọbaṣá, kọ́lọ́ba tẹ́wọ̀n náà sáfẹ́ kó ṣàf. Ìyá tèmi náà tó dẹ̀ ti kú tipẹ́tipẹ́, kọ́lọ́run ṣàforíjì, kọ́lọ́run bá mi tẹ́wọ̀n sáfẹ́fẹ́. Gómìnà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ látò lórí Mr President, ẹ̀ tọ́lọ́ wọn náà ti ẹ̀ wá ìjọ yẹn gangan náà ti di fóònù mọ́lẹ̀, náà ti pè, náà ti ṣe wáàsí. Mo kí president wa, mo kí àwọn wọn náà, ìyẹn Excellency wa First Lady, àwọn náà pè. Tó mo wá tara bẹ́ẹ̀, mo kí gómìnà, ẹ ṣé. Mo kí gómìnà wa tán ní one leg in, one leg out. Nílé ìnáwó náà ti pè. From nígbà kan tí wọ́n pè mí lánàá, ṣé ti dé ni? Ọ̀nà wọn ti dé. Ìgbà wọn dé, àwọn náà ti dé láti Saturday. Mo dẹ̀ sọ fún mi ṣé bẹ́ẹ̀ náà wà. Wọ́n ní kí n má worry, àwọn bọ̀, wọ́n dẹ̀ tún wá wálé. Thank you, sir. God bless you abundantly. And my leader, He said I was his chairman, now he's my leader. He's my leader. Truly, I was his chairman, he was my treasurer. That was there, but now he's my leader. Now he's the excellency. Dr. Sheriff told me I should not worry, he is coming. He said he's coming. And when the speaker came, I didn't see him. And I was asking, ah, he sees he's coming. He said he's coming. He's still in Delta. That the weather is somehow, he will be coming. And thank God he's here with us. Excellency, I thank you. But according my own brother, the deputy governor, thank you very much. Thank you. You know, from the guys, but I don't think it's for that, to me, it's for that country, and I'm Muda to him. So he said, Muda, our Baba Muda, and it's my brother, but I called him. You know, he was around, we buried my father together. We thank you, we thank you, we can't thank you enough. And the chief judge as well. He was asking me, should I be coming? I said, ah, ìjọ yóò dàpọ̀ mọ́ ọjọ́ tiwa ẹ báyìí tí wà ẹ jẹ́ kó di ìjọ mẹ́jọ, and he's here today. And àwọn bàbá wa GAC, mo dúpẹ́ ọ látòrí bàbá Olùsí, to all of them, Baba Bush, all of them, they all call me. I can't tell you ní ọwọ́ yín gbogbo arékòó, mo dúpẹ́. Gbogbo àwọn ará Agége, mo dúpẹ́. Gbogbo Ọbaṣá family, I thank you. The Ọbaṣá from Ọ̀jọ́, Ọbaṣá from Abúlé Ẹ̀gbá, Ọbaṣá from all over, I thank you. I can't thank you enough. I thank you. I thank you. And the only lesson I'm taking away from all this is that you just have to be good. The good thing for you is to be good to others. That is my lesson, and that's what I'm taking away. Because, in fact, with money, you can't get this turnout. Even though you want to share money all around, there's no way. So the lesson is that we must open. We must be open to others, and we must try to associate with others, particularly we in public office. So I thank you all. God bless. My friends from the Conference of Speakers, Labour, Osun, Delta, I thank you. God bless you abundantly. And all in one, ẹ̀yin bàbá wa, àfọ àmókíyó o, láti Mọ́ríkàs, Oníkíjìpá. In fact, Oníkíjìpá come from US. He just called me. Yeah. Ah, ọmọ olókùn pẹ̀lẹ́ o, kébí kan mi ìsílẹ̀ mo wà ní Amẹ́ríkà, àmúlẹ̀ iṣẹ́ àdúpẹ́. And the following day I saw his people. I saw his people. Ẹ ṣé ọdún wálé mi, ẹ ṣé mo dúpẹ́, gbogbo ẹ̀yin bàbá náà mo dúpẹ́. Yà ẹ dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín, mi lè dúpẹ́ tọ̀, ẹ ṣé ẹ kú fẹ́ mi. Chief Imam of Lagos, àwọn náà kọ́kọ́ pè, wọ́n send message, mo ṣẹ̀ wá ń pè wọ́n padà bí 2 days later, mo ṣẹ̀ wá ń pè wọ́n. Ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín. Àti bàbá Mọ́ríkàs, Mòdì kan ti sàwọn oníwà, but every day, àwọn màmá rán ìyá ojoojúmọ́ dẹ̀ lọ rán àwọn èèyàn wọn wà lọ́wọ́ wá bí àti ẹ̀gbọ́n mi náà tó wà bí ọ̀wọ́ náà. Ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín. Thank you very much. God bless you. Àfa kò sọ kọ́ àwọn gbọ́ngàn náà ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ ọmọ olókùn láti ìjọ yẹn every day títí títí tí òun náà fi wà bí. Ẹ ṣé. And àwọn member EXCO wa Lagos State, mo dúpẹ́ lọ́wọ́ yín o, látòrí SSG, chief of staff, títí dé gbogbo wọn, àtàwọn PS látòrí Bọ̀dé Àgòrò, all of them, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn èèyàn tèmi, ẹ̀gbọ́n mi, àǹtí mi, ọ̀rẹ́ mi, pàdí mi ní House of Assembly, in fact, ìyẹn ò ṣe máa define. We are just one in that House of Assembly. That is why we are above common standard of excellence. So yeah, that's why above common standard of excellence. I thank you from Deputy Speaker, Majority Leader, and the rest of you. I thank you. And the yeah, but people, I said it from SSG, Chief of Staff, to the rest of them. Okay, Oje, I've just seen him now, the party chairman and his EXCO members. I thank you for coming, and I thank and our first lady in Lagos. Thank you, ma. Thank you, thank you, thank you. I can't appreciate you enough. She was here before now, and she's here with us. We thank you. And bàbá mi Akíolú, olówó Èkó, ojoojúmọ́ bọ́ ṣe ń pè, wọ́n tún rọ́wọ́ olóyè wá. Èyí náà bí wọ́n tún ti pè, wọ́n tún rọ́ olóyè wá. Kò tẹ́ ń ṣe kọ́ ń pè nìkan, bẹ́ẹ̀ náà ń ṣe ẹ̀tọ́, náà ń ṣètò pé múdà ọmọ ológo ṣé gbogbo wa mọ̀ wá bàbá mi. Owó tí wọ́n ti bá fún ẹ má gbé lọ bòmí o, màá sọ fọ́wọ́n ìyàwó ẹ lé o.
Opportunity to appreciate all the sitting governors here today. I will start from appreciating our neighbor, the Gateway City, His Excellency Dapo Abiodun. You are welcome, Excellency, sir.
I also use this opportunity to appreciate, I can confidently say, our former colleague, in the person whom we are very proud of, His Excellency, the Governor of Delta State, His Excellency Right Honorable Esheri. You are welcome, and thank you for supporting everything that we do. I also like to appreciate our host governor here today, His Excellency Governor Sanwo-Olu. And the reason why we're here is to commensurate with the Speaker of Lagos State House of Assembly, who to us, irrespective of the fact that we are both speaker, is our leader. I thank you and I appreciate you for setting the standards for the Conference of Speakers. We are just trying to build on your accomplishments of the past. We've looked at the books, we've looked at the direction, and then by God's grace, at the end of our term, we will be able to stand tall in saying that we've done as you have also done in the past. His Excellency already said that Lagos State House of Assembly is the best House of Assembly. No contest. No contest. Because Lagos State House of Assembly is the center of excellence, but Oyo State remains the pace setter. We set the pace, you can perfect it. We don't mind. We as the Conference of Speakers, all the speakers in totality, we commiserate with you, we feel for you, and me personally, I can say that you are my leader, you are my ẹ̀gbọ́n, but when it comes to losing one's dad, I believe I am your senior, as I lost my dad over 30 years ago. Yes. But God, Nigeria, we once again pledge our support for you at this time, and we will always be there to ensure that your legacies are built upon, and we know we can always count on you for your support and your advice at all times. Thank you for being with us, and God bless you. Thank you.
Thank you, Mr.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.